Sàn, my governor, ẹ bá ní mo tún kọ̀ sí lẹ́lẹ́kejì sáà. Orúkọ mi ni Arógunmáṣá Abubakar, aka Abu Stainless, láti Lagos Island branch. Èmi náà wà ní ẹgbẹ́ NURTW. Sáà, ọ̀rọ̀ Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, mo tún fẹ́ tún sọ. Ẹ sà, ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ Ṣọlá Gíwá o. Mo fi Ọlọ́run bá bẹ̀rẹ̀, my governor, ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ Ṣọlá Gíwá o. Ẹ tètè rányàn jáde, my governor, àbí kẹ́ pè wá lójúkorojú. Gbogbo ọ̀rọ̀ tó palẹ̀ yìí àti kọ́ tó kò sáà lè dín náà ìṣojú wa. Ẹ má rí kiri tó tún lọ bàjẹ́, kó tún lọ dàrú o. Ọlọ́run ní tó bàjẹ́, kó ní bàjẹ́ lórí my governor. Nísìn, ó tún ní ká lọ mú 2.5 million wá nínú crisis tó pé a ti ń kú làwọn èèyàn dáhùn nígboro pé kọ́ máa wọrí, tó dẹ̀ pàtó lẹ́sìn gbogbo mọ́tò ní gáràjì nǹkan ọkọ̀ bẹ́ẹ̀ yẹn, tó náà dẹ̀ tó pa láṣẹ fún wa, tẹ́lifọ̀dì dẹ̀ ṣe kéde tó gbọ́ sí lẹ́nu. Òun náà ló tó wá ní ká tún lọ wá 2.5 million pé òun fún wa 2 weeks, àlẹ́ gbọ́dọ̀ yáwó. Níbo la ti fẹ́ rí irú àwọn onímọ̀lúwá ń sìn òtútù ní kọ́lọ́ láti jọ́jọ́ ti tọ́jú ṣe inauguration fún wọn, káàtìkà ló wà ń bẹ̀ up till now. Àwọn onímọ̀ọ́ṣẹ́ lẹ́nu tí wá band àti tẹ́tí báǹdì wọn o, àti lọ́dún tí ń ṣiṣẹ́ lọ́wọ́ ọdún o. Ẹ̀sà ọdún kọ́lọ́ máa lọ wá sí 6 million wọn ló ti fẹ́ rí. Ẹ̀sà mi nípa ìnira yìí pọ̀ o. Nǹkan tí mo wá sọ ẹ̀ lè má believe mi sà. Ẹ̀rọ yàn jáde. Ẹ̀gbọ́n mi Ṣọlá Gíwá bá àbúrò mi dẹ̀, ó lè bá ṣọta fún yín o. Ẹ̀sà, ẹ rú àwọn ẹlòmíì jáde, àwọn èèyàn pọ̀ gan lọ́wọ́ ìtẹ̀lẹ̀ ìran jáde. Ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ àṣà ẹ lè máa ra àwọn tí Lagos, àwọn tó jẹ́ ẹlòmíì kan tó máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ àṣà tó aláàjì náà lè kẹ̀rẹ́ ẹ̀ káwọn àwọn náà mú òótọ́ ọ̀rọ̀ ẹ̀ kálájì náà lè sòótọ́ ọ̀rọ̀ nípa tó ṣẹlẹ̀ yìí o. Ní aláàjì ọ̀gá wa, aláàjì K1 The Ultimate, ọlọ́ba àlọ́ rẹ̀ mi wọn torí a ti complain kan ṣẹlẹ̀ stop. My governor, èmi náà tún ní ọmọ yín ni o, Abu Stainless ni o. Ẹ mọ̀ mi dáadáa sà. Ẹ sà, bọ̀bọ̀ yìí, ẹ ké mo kàn ń pariwo pariwo. For example, tó bá tún pe meeting ní aago 9 sáago 10, ó pẹ́ jù 9, 10 àwọn èèyàn ti dé. Akọ́fí wa lọ bóbìnrin sùn lóòtẹ́ẹ̀lì náà ní àwọn oní tíátà ni o. Tó bá dé aago 6, ẹ sà, gbogbo nǹkan tí mò ń sọ, ẹ jọ̀ọ́ nítorí tọ́ lọ́hùn. Ẹbí ò ní pọ́ ọmọ yín, kò ní pààyàn, kò ní pẹ́ yín náà lágbára lọ. Ẹ bá mi ṣe investigation, investigation, investigation. Ẹ jọ̀ọ́, proper investigation, ẹ bá ṣe torí Ọlọ́run. Àwọn èèyàn bínú gan, ó ti sú àwọn èèyàn. More than 120 branches náà ti lọ state mọ́. Gbogbo àtọ́wà tó ń lọ yẹn sì ẹ̀rú bá wọn lè dissolve wọn, ọ̀rẹ́ tún sí pẹ̀lú ẹ̀ pé kí ẹ̀rù tún bá wọn ṣe ti understand. Òun tẹ́lẹ̀ mọ́ 2.5 ló ń pariwo. Ẹ̀ sà, brother mi ní Ṣọlá Gíwá, brother mi gidi ni. But agbára Ṣọlá Gíwá ò ká àkọ́ tó wà lẹ́yìn. Bó ṣe fẹ́ ná owó ló sọ fún Ṣọlá Gíwá táwọn náà ní kalẹ̀ tó sọ fún ìkejì ẹ̀ tẹ́jú àkóní yẹn kọ́ lọ sí state, kó jẹ́ kọ́ lọ sọ 2.5 yẹn. Ọ̀dà ìpínlẹ̀ pé ó sọ clearly ni pé commissioner for transport ní ètò fẹ́ gbà, Ṣọlá Gíwá ó ní ètò fẹ́ fún tẹ̀tí ọ̀dà sáà, minister of labour ó ní ètò fẹ́ gbó ní ẹni kò lọ mú 300 million wa. Ẹ sà, ìdíra yìí pọ̀ mi ní parọ́ fún yín o. So as from next week ń sìn nǹkan ọkọ̀ bẹ́ẹ̀ tẹ́lifọ̀dù bá rí pé bóyá gọ́ọ̀mẹ̀ntì gbé gbèsè ṣètì ọ̀dà sáà, anybody máa lọ drop lẹ́tà fún ni kó máa lọ dá gbogbo ṣiṣẹ́, kó máa lọ dá ṣiṣẹ́. That's my ẹ sà. Number two, kò ṣe MC nìkan ló ṣiṣẹ́ fún Lagos State o, kọ́ òun nìkan ló kọ́ wà ní APC o. Ṣètì ọ̀dà sáà, wọ́n tó lè ṣòfin pé ẹni tó bá ti lè lose local government yẹ kó lọ kọ̀wé fi iṣẹ́ ẹ̀ sílẹ̀, òun máa yọ kó branch chairman. Ẹ sà, òun tó wá jẹ́ state chairman, ẹ sà, kò wóṣòdì o, ó yẹ kó kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ o. Ṣètì ọ̀dà sáà, ó lè fi tẹ́ mi ló lè fi pèlè nǹkan ìṣẹ̀lẹ̀ lẹ́jọ́ mẹ́ta. Ẹ sà, gbogbo ẹ tiẹ̀ wá kọ́ ní issue èyí tó jẹ́ kókó bẹ̀ gbọ́dọ̀ pé ẹ sà, ẹ má ìpò ìṣẹ̀lẹ̀ wa lórí. Mo fọlọ́ ọba bẹ̀rẹ̀ sà, ìnira àwọn tó ìwà ń kọ́ ní sọ́bi tèmi yìí wọ́n sì pọ̀ o, tó lẹ̀ pé inú struggle yìí náà ni o. Irú ẹ̀mí kò sẹ́ni tí ó mọ̀ tó ṣẹlẹ̀ sí mi lẹ́kọ̀ọ́. Ṣe ti understand? Ọpẹ́lọpẹ́ ọlọ́pẹ́lọpẹ́ aṣáájú mi nípa ọmọ ìsà àmì ìgbà tí ó dá ẹ̀sà ṣó yẹ kí n ta lẹ́mi kí n tún máa lọ fowó bribe MC ni? Ẹ lọ ṣe investigation mi, ìpàrọ̀ kan tí mo sọ yìí o. Àmì ìgbà tí mo lẹ̀ ti lọ bá àti lẹ́pọ̀ ojú sú mi nù jẹ́ kí n ṣe kí nù jẹ́ kí n lọ bá mọ́. Ẹ má kọ́rọ̀ mi dànù, máa gbọ́ ẹ tètè pè wá. Ẹ sà, ọbọ onírù daddy mi, ọba Elégùṣì daddy mi ní ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sí mi. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ aṣọ àjọ, ọpẹ́lọpẹ́ ẹ méjèèjì. Ẹ mọ̀ mí dáadáa pọ́ mọ́ yín ni mí láti ilẹ̀ o. Ẹ dẹ̀ máa wọ́n tá wà, ẹ máa tájọ́ wà pẹ̀lú yín láti ilẹ̀ ọ̀sọ́kọ̀ orúkọ náà mú wá bá wa o. Ẹ sà, ẹ̀yin náà máa dìde sọ́rọ̀ yìí. Mo fọlọ́ ọba bẹ̀ torí bẹ́ẹ̀ lè sọ pé ẹni kọ́kọ́ ló ní kẹ́tẹ̀ tí wọ́n á gbé ìgbésẹ̀ jù. Ọba onírù daddy mi, Àti ọba Elégùṣì daddy mi, ẹ̀yin náà lọ́pọ̀ tí yàrá ń jẹ mí, ọ̀dọ̀ náà ni máa sunkún wá tẹ̀lé ẹ̀rẹ́ mi lọ́kùn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ dáadáa. Ẹ sà, ẹ tètè bá gbígbèsè lórí ọ̀rọ̀ yìí. Àfẹ́ MC mọ́, àfẹ́ mọ́. Ó lo 4 years kan, 8 years gbà yá àgbẹ̀jẹ, ó tún ti lo 4 years lóun lọ sàbújá, ó kó wa lọ sàbújá, ó wà láfi wọ plane, ó kó wa káàkiri bí ẹran. Gbogbo àwọn tó jẹ́ team Lagos náà sọ́fà àdìyà ń jẹ wọ́n gidi. Ẹ sá tètè pè wá, ẹ tètè dìde sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin orí adé tẹ jẹ́ daddy wa, ẹ mọ̀ wá dáadáa, ọwọ́ yín la wà láti ilẹ̀. Tí má tiẹ̀ ń parọ́ náà, ọwọ́ yín la wà láti ilẹ̀. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń take care wa. Nígbà tẹ́ ẹ̀ dẹ̀ tẹ́ wà bẹ́ẹ̀ gbọ́n pàápàá nígbà tẹ̀lé sì tún wà bẹ́ẹ̀ lè ní ìlọ, ìyà ò jẹ wá rí o, kò jẹ wá báyìí rí o. Ẹ̀ ń take care wa dáadáa o. Mo rántí sáà mo kàn ní máa fi gbẹ́nu sọ, ẹ̀ ń take care wa gidi gan ni o, up till now. Ẹ sà yín náà, ẹ ti dìde sọ̀rọ̀ ìsà kábíyèsí o, ẹ ti dìde sọ̀rọ̀ Ọlọ́run wà pẹ̀lẹ́ rẹ̀ jọ́ tuntun láàfẹ́ ẹ̀bọ ìmọ̀. Orúkọ mi ni Arógun Abubakar, aka Abu Stainless. Èmi náà wà ní ọmọ ẹgbẹ́ union NURTW. Ẹ̀sà, ẹ má ní wàhálà mi pọ̀ sàmọ́ ẹgbọ́n ọ̀rọ̀ Musiliu Àyìndé Akínsànyà àwọn tó bẹ̀ sọ tó ti yẹ ẹ̀sà. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín sà, ẹjọ́ tuntun, ẹ tètè pè wá pọ̀ kójúkojú tó gbọ́ mò ń sọ lẹ́yìn kí tún lè tún sọ́ọ̀ṣù ju ẹ̀. Ẹ̀sà, kò ń ṣe MC nìkan ló ń ṣiṣẹ́ fún Lagos State inú ẹgbẹ́ yìí, àjọ ọmọ gbogbo wa ni ṣe ti understand now. Oníkàlọ́ mú 2.5 million wá ẹ̀gẹ́ ó fún wa ní 2 weeks nínú crisis tá a lè ṣe ń bẹ àwọn followers wa kọ́kọ́ tí a máa farada péjọba ṣe máa ṣe tó dáa fún gbogbo wa. Bàbá wa náà ló wà ń bẹ, bàbá wa náà ló tún wà lẹ́kọ̀ọ́. Ẹ̀sà, ẹ má yẹ kí wàhálà ṣẹlẹ̀ mú fọlọ́n bẹ. Ṣọlá Gíwá ọláwọ́ tó lọ́fẹ́ gbà ní o, kò jẹ́ lájú ọdún tó lè ṣe nínú ọ̀tún wà lẹ́yìn o. Mi ní parọ́ fún yín o, ó lè máa parọ́ fún yín, àjọ wà ní o. Mo ò deny wọn, brother mi ni o, mi ò deny wọn. Ṣọlá Gíwá kò ní sòótọ́ fún yín o. Ọ̀rọ̀ Ṣọlá Gíwá ní Ṣọlá agbára Ṣọlá Gíwá ò gbé wọn tó wà lẹ́yìn sá. Ṣe ti understand? Àìṣe understand sá. Now, àwọn onímọ̀lúwà àbáwọ̀ ti ṣe náà pé fún wọn káàtì ní up till now láti jọ káàtì ní àwọn onímọ̀ àṣetẹ̀lú tí wọ́n bá láwọn ibì kọ̀ọ̀kan. Ṣe ti understand? Àti àwọn bíi nínú náà tó ti ń ṣiṣẹ́ ojú kọ́ lọ wá lọ wá lọ wá 6 million wá níbo lè gbọ́dọ̀ yá owó láti fẹ́ rí. Ẹ̀sà ìdílé ayé pọ̀ mi nípa fún yín o. Bó ṣe ń ká mi lábẹ́ yín bá yín sọ̀rọ̀ yìí, máa gọ̀ọ̀nù ẹ̀jọ́ torí tọ́ lọ́hùn. Aláàjì Wàsíù Lẹ̀kẹ̀rẹ́ àti rojọ́ rojọ́ rojọ́, ẹ̀mí wa ti fẹ́ bọ́. Mo dẹ̀ bí pé aláàjì ọmọ tó ń ṣẹlẹ̀ o. Ṣòbí yóò wá gbó fàlájì ni, I don't know. Tó yẹ kálájì náà lè sùn tọrọ nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Ó yẹ kálájì lè sùn tọrọ. Wọn ò ní pa fún yín, máa gọ̀ọ̀nù o. Tẹ bá bẹ́ mú àrí tẹ bá bẹ́ òkè ẹ̀ sà ẹ̀ dá ṣe bá tẹ bá bẹ́ ráyè dájú ẹ ṣe máa pè wá sáà tẹ́gbẹ́tẹ̀ tó máa fún wa ní kọ̀tà tó máa jẹun lọ́dọ̀ yìí. Ẹ pè wá lórí eléyìí náà sà, ẹ mú fọlọ́ ń bẹ̀ yìí, ẹ jẹ́ kojúkojú náà. Number one, ó ṣe 4 years pẹ̀lú Ọlọ́run wa, ó ṣe 8 years pẹ̀lú àgbẹ̀dẹ, ó jẹ́ 12 years. Òun náà tún ti lo 4 years, ó jẹ́ 16 years. Gbogbo tó wá jẹ́ nǹkan ní mọ́tò pátápátá, Òṣòdì ni. LOB ṣe chairman wọn, ọ̀gá pátápátá, Òṣòdì ni. Onímàrúwá, Òṣòdì ni. Onímáṣíìnì, Òṣòdì ni. Èyí tó náà tó wá ṣe chairman lé lórí ìyẹn MC minibus, Òṣòdì náà tún ni. Ẹ sàmì ní parọ́ fún yín, election tá a ṣe láti yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn team Lagos, especially Sulu ló coordinate anybody tó lọ́dẹ̀ láti máa ṣe meeting ní stadium, ló coordinate anybody. Àwọn èèyàn ní ọ̀hún jáde dìbò. Gbogbo àtọ́nà sọ̀rọ̀ against aṣáájú ìtorí MC gangan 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 ní nípa fún my governor. Ìtorí MC gangan ló ti oppress wọn jù. Torí MC gangan ní nípa fún sáà. Ẹni pé kò deliver òjò pẹ̀lú bó ṣe jẹ́ state chairman tó, bó ṣe máa ń dẹnu tó ti yẹ. Tó bá lè ti pè wà láì kàbà ẹsẹ̀ àkẹ́tù kẹwò bí alẹ̀ tí mo ní sáà. Tó bá ti pè wà láì kàbà, irọ́ ló pa fún yín o. Bàbá aláya irọ́ ni. Ìnira ipò àwọn alówó òbú lẹ́bì, owó òbú lẹ́bì, owó òbú lẹ́bì. Ẹ̀tẹ̀ nítorí tó wá sí state tó ju lẹ́bì lọ lójú kan wà lọ́wọ́ 2.5. Ṣẹ̀tẹ̀ gbogbo tí mo sọ ẹ̀sà bẹ́ẹ̀ kẹ̀ ṣe findings. Ẹ tètè pè wá fọlọ́ọ̀ bá bẹ̀rẹ̀ náà governor. Ẹ ń pè wá ní àwọn tẹ́pẹ́ máa dunú sí wa, tẹ́ máa bá wa ṣeré. Ẹsẹ̀ ẹ kẹ́ lè pè wá lórí eléyìí náà sẹ́ máa kí nǹkan bàjẹ́ kó ṣàgbára tó lájú wá ló wà lẹ́sà. Mo ní parọ́ fún yín, àwọn ilé máa sòótọ́ fún yín. Ṣẹ̀tì ọ̀rọ̀ kò mú Òṣòdì rí. Ẹni ẹ̀wọ̀n dáadáa, kò mú Òṣòdì ọ̀dà bó ṣe ọ̀pẹ́sì àwọn èèyàn, bó ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn. Kò dẹ̀ sọ́mọ̀ gbó tó ra mọ́tò àkóbá mọ́tò fáwọn oní tíátà, kò máa tó fáwọn obìnrin. Kò dẹ̀ síbi tó ń lọ táàkì tẹ̀lé. Owó ara wa dẹ̀ là ń ná o, owó ara wa là ń ná. Kò sí ọkọ̀ owó títọ́ kan lẹ́ o. Dájú pa bàbá àbèjì ni o. Ẹni ó dájú pa gidi, gíran ni o. Ó gíran gan yẹn ló pa o, ó gíran gan. Bàbá dájú pa burúkú. Ẹ tẹ́ bá kọ́rọ̀ mi dànù. Wọn ò bíbí báyìí o, báyìí gbọ̀ngàn ò bíbí báyìí o. Ọmọ gbọ́dọ̀ tó ní kọ́ lèmi náà o.
Ọpẹ́lọpẹ́ aṣíwájú ṣe ti ra sa ilé táṣíwájú fún mi olójẹ́ kí n ta ó nígbà tẹ́mi yìí pọ̀, nígbà tó dẹ̀ ṣe lọ gbẹ́tọ̀ branch mi tún lè fún lówó ni o. Mi nípa ẹwẹ́ nìkan tí mò ń sọ ní mi.
Ìsàlẹ̀ Èkó, ibẹ̀ ṣá ló Ádámù òrìṣà, ọkọ làbà, ẹ̀yọ́ oníkó, ẹ̀yọ́ àǹgẹ̀rẹ̀, ìsàlẹ̀ Èkó, àwọn ló ní wọ́n ti wà lọ́mí ṣe gbẹgbẹ̀rún wá ibẹ̀ nánádé adé orí ọba ó dínú ìyàn ìgbà ilé ọlá, ìgbà ilé ọlá, kádé pẹ́ lórí òye kan, òye kan ti lọ. Èkó jàmọ́ ṣá, kókó ọ̀rọ̀ mi nìyẹn o. Ọlọ́wọ́ bá ń gbọ́ wọn láwọn tèkó, àwọn tèmi nísàlẹ̀ Èkó, àwọn tẹnu ọwọ́ Balógun. Ó yẹ máa bá mi kọ́ ẹ̀pẹ́ tẹ̀dó, ó yẹ máa bá mi kọ́ ẹ̀yin ọmọ Lagosian tó wà ń bì. Wọ́n láwọn ò jà mọ́. One love keep us together, eva. One love keep us together. Ẹ̀pẹ́ tẹ̀dó, ó yẹ máa bá mi kọ́, ẹ máa bá mi kọ́ sábẹ́ comment section. Gbogbo ìsàlẹ̀ Èkó pátápátá, wọ́n ní kí ni? Hello, excuse you. Wọ́n ní wọn ò jà mọ́. Wọ́n ní kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, gbò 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 gbò, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, gbà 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 gbà. Ọlọ́run, mo like ẹ̀ bàjẹ́. Ìwọ náà, kí ló fi nà? Wọ́n náà jà mọ́ nísàlẹ̀ Èkó o. MC, wọ́n ní ìjà ti tán, ìjà ti dópin, ogun ti ṣe, olùgbàlà ti padà jagun mọ́lú nísàlẹ̀ Èkó. Ẹ̀yin tèmi nísàlẹ̀ Èkó, yá ìhèlì o, mo kíyín kíyín, mo kíyín kíyín o. Ìkan lára sister yín, àbúrò yín, Dára lórúkọ tèmi, kó owó kókókókó. Ọlọ́run ọba ń gbọ́, mo kó yín jẹ, mo gbọ́n yín mu, mo rọ́ yín jẹ. Wàláì, bẹ́ẹ̀ ṣe sọ pé ìjà mọ́ yẹn, ẹ̀ẹ́dẹ̀ ní jà mọ́ láíláí lórúkọ Jésù. Wọ́n náà ti gbọ́n. Wọ́n ní àsìkò tá ẹ máa máa lò wọ́n, tá ẹ máa forí wọn gbára wọn gbára wọn gbòs gbòs gbòs. Wọ́n ròyìn ìjà tá ẹ jà ní ìgbà yí àgbẹ̀dẹ, bàbá àgbẹ̀dẹ, èyí tó di pàdí yín nísìnyí. Nígbà yẹn tẹ́ ẹ̀ ń jà tí kinní yẹn ń ṣẹlẹ̀ láàrin yín, wọ́n ní àìmọye àwọn èèyàn tó jẹlẹ̀, wọ́n jẹlẹ̀ gan ni, tó para wọn yánmayànmọ́ ni mo ṣe ti gbé bọ́nu. Ẹ má tún jẹ́ kí wọ́n lò yín this time around o. Ẹ má sa àwọn sister mi dopọ̀ ọ̀sán gangan, ẹ má sa àwọn ọmọ mi, ẹ má sọ wọ́n di aláìní bàbá kẹ́ lórí kíni. Ẹ ṣé bàbá wa ẹ o ìṣẹ̀ṣẹ̀gò èèyàn TMC náà ní kí ló fàjẹ́ yín méjèèjì? Mo ní kẹ́ padà, ẹ lọ jókòó round table, ọ̀rọ̀ yìí ẹ lè settle ẹ̀ amicably. Ẹ nàtàṣẹ́rẹ́ nà bíntín, bàbá nà bíntín nàtàṣẹ́rẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ má, èmi ò bá yín jà o. Ẹ wá o, ẹ̀yin brothers mi yìí bá yín jà, àtúnṣe lèmi wà fún o. Ẹ má come for me o, ẹ má come for me o. Ìfẹ́ wàhálà o, ìfẹ́ wàhálà o. Ẹ mọ́sàdé yín o, èmi ò ní kẹ́ come for me, èmi ò wá wàhálà o. Mo kàn ní kẹ́ má jà mọ́ náà ni. Èkó ṣá jà mọ́ ṣá, MC Èkó jà mọ́. Wọ́n ní kó má lò wọ́n mọ́. Ẹ yo first video tí mo ṣe yẹn, àwọn tó yé jù mí lọ, wọ́n tún pè mí ní pé Dára ẹ o, Èkó ẹ, Òṣòdì, Òṣòdì Èkó, Òṣòdì Oko. Wọ́n lóṣòdì Èkó, Èkó ló wà, kì í ṣe Òṣòdì Oko. Òṣòdì Oko ìyẹn ní ti ọ̀dọ̀ TMC lọ́hùn-ún. Wọ́n ní Òṣòdì Èkó wà. Mo ní really? Wọ́n ní inú Èkó gangan lóṣòdì Èkó wà. Mo ní àìmọ̀ ní wàláì, máa tó àṣà, máa ṣàtúnṣe àárín yẹn. Òun náà ni mo dẹ̀ ti ṣe yẹn yín tèmi. Ẹ wọ́n ní Òṣòdì Èkó, inú Èkó ló wà, ìsàlẹ̀ Èkó ló wà, Lagos Island ló wà. Wọ́n lóṣòdì, Òṣòdì Oko, ó lóṣòdì tí wà yẹn lẹ́lẹ́lẹ́. Ó tiẹ̀ wá da àtòṣòdì Èkó, àtòṣòdì Èkó. Mo ní kẹ́ fọpọlọ sí i, mo ní kẹ́ yára ní brain, mo ní anybody ò gbúdọ̀ jẹlẹ̀. MC, all eyes are on you. Wọ́n ní kí n pariwo ẹ síta dáadáa. Wọ́n fi everybody, wọ́n náà fi kọ́ ẹ lọ́rùn. Wọ́n ní wọ́n fẹ́ k'anybody jẹlẹ̀ mọ́sẹ̀ torí títí ẹ. Wọ́n l'anybody ò para wọn torí tiẹ̀ mọ́. Tó bá jẹ́ pé wọ́n nìkan ló fẹ́ jà, wọ́n ló ti jẹjẹjẹjẹ almost 16 years. Òun ní kíni òun ló ti ń ṣe kinní yẹn. Wọ́n ló ti tó gẹ́tú jẹ́ kẹ́lòmíì jẹ. Ẹnìkan kì í jẹ́ kílẹ̀ fẹ́. Wọ́n ní kò fàyè sílẹ̀ fọmọ ẹlòmíràn. Ìgbà tó tún ti wá lọ sí federal, má bà state jẹ́ náà. Ìwọ nìkan kọ́ ló dálé ayé fún.
Ó dẹ̀ wá fẹ́ máa lọ federal nìyẹn, má ti ná bọ̀ state. Wọ́n láwọn ò bára wọn jà mọ́. Wọ́n ní nítorí ní ayé àgbẹ̀dẹ tí wọ́n jà fún ẹ, àwọn tó jẹlẹ̀ ní Òṣòdì oko lọ́dọ̀ títí ẹ, wọ́n ní Natasha Bintin, wọ́n ní Èkó gangan lòkú ti sùn jù. Wọ́n náà para wọn yánmayànmá, wọ́n gúnra wọn yántiyanti. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá rí fídíò yìí, you can bear me witness now. Eh? Wọ́n ní ká ẹ ṣe jẹ́jẹ́, wọ́n ní ká ẹ ṣe jẹ́jẹ́ MC. Wọ́n ní ká fi gbogbo àwọn brothers wa pátápátá, àti lóṣòdì oko lọ́dọ̀ títí ẹ àti lóṣòdì Èkó ní Lagos Island, wọ́n ní ká kó gbogbo wọn, ká fi wọ́n kọ́ ẹ lọ́rùn. Wọ́n ní èrè ò gbúdọ̀ rin anybody. Wọ́n ní nítorí wípé lásìkò tá a wà yìí, ojú ti padà rà, ojú ti rà ẹ bí àṣà àwọn ará bíi ẹ egbira ẹ. Ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, don't come for me. Tí bá sọ kínní yẹn, máa wá ń kí fún mi, mi like ẹ. Kì í ṣe pé mo fi ń sọ̀tì yín, ṣèbí bá ṣe máa ń sọ nìyẹn. Egbìrà ní ojú ti rà, ojú ti là là ń sọ, ṣùgbọ́n àwọn alójú ti rà ẹni wọ̀n ṣá, gbogbo ẹ̀ ṣáà ti jọra wọn, kó ti júnà júnà náà ni. Àwọn Òṣòdì oko tọ̀dọ̀ tiẹ̀ MC àti Òṣòdì Èkó ti Island, wọ́n ní àwọn ò bára wọn jà, wọ́n ò ṣọ̀tẹ̀. Kúdẹ̀lẹ́tì, Kúdẹ̀lẹ́tì, mo dẹ̀ like ìyàwó ẹ̀ Kúdẹ̀lẹ́tì. Ọmọ yẹn fine, ó yé kébù. Ó mọ nǹkan tí mo like lára ìyàwó Kúdẹ̀lẹ́tì. Ẹ̀yin tèmi, ẹ bá mi lọ sí orí Instagram, kẹ́ lọ wo ìkẹ́ lọ bá mi type Kúdẹ̀lẹ́tì's wife àbí olórí Kúdẹ̀lẹ́tì. Yes, mo ti rántí. Ẹ lọ sí orí Instagram mi ní kẹ́ lọ bàjá o, olórí, kẹ́ type olórí Kúdẹ̀lẹ́tì. Ó ń taṣọ, ó ń ta bàtà, ó ń ta báàgì tó fine, tó wà pàtí ò dẹ̀ mú owó tó wọ́n rárá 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 rárá. Ọmọ yẹn ń ṣiṣẹ́, ọmọ yẹn ń ṣiṣẹ́. Kò sí ìgbà tó rí nínú ṣọ́ọ̀bù ẹ̀, ó máa ń polówó ní ijó ni, ijó ni, ó máa máa jó ni, ló máa máa polówó, ló máa máa polówó. Ẹ̀yin tèmi, ó yẹ ẹ bá mi lọ sọ́dọ̀ olórí Kúdẹ̀lẹ́tì, ẹ lọ bá mi ṣàlàyé fún bẹ́ẹ̀, ẹ bá mi patronize wọn, ẹ bá mi bá wọn dòwò pọ̀ kájébúgbàjẹ. Ẹ lọ raṣọ, kò sí raṣọ tẹ fẹ́ tẹ́ rí bẹ́ẹ̀, àwọn beautiful sexy cloth o. Ẹ̀yin sísọ mi, kò tẹ̀ ń ṣe fún Christmas yìí, ó yẹ tètè sáré lọ sọ́dọ̀ olórí Kúdẹ́lẹ́tì, kẹsàn wípé látọ̀dọ̀ Dára, ẹ lọ bá mi patronize wọn jàre. Ó yá, olórí Kúdẹ́lẹ́tì, sister mi, mo love yín gan, mo like yín wà láìsí tí ìyá sin. Ẹ bá wa bá bàbá Kúdẹ́lẹ́tì sọ̀rọ̀, bros mi Kúdẹ́lẹ́tì, Kúdẹ́ bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá MC sọ̀rọ̀, ẹ má yẹ kó dọ́tẹ̀ ẹ lẹ́mọ̀, ẹ má má jẹ́ kó lu kó lòyìn síra yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bájà ń sìn àti Sẹ́gò tó ń gbógun tì nísìn, àwọn Sẹ́gò ti forí lakú fún gan pẹ̀lú àwọn èèyàn ti Sẹ́gò. Tó bá tún lò wọ́n náà tán nísìn, ó tún máa gbé fún ẹlòmíì, á tún máa fìyẹn bá ẹjà. Ẹ ní láti stop ẹ pẹ̀lú MC. Ó believe pé òun ní ọpọlọ ń bì ní. Kí ló dé tí ó ń lo gbogbo yín tó forí ara yín gbára yín? Ẹ wake up now. Kí ló ń ṣe yín now? Kí ló ń ṣe yín now? A ti wá fi gbogbo àwọn brothers wa, àtọ́ṣòdì oko, àtọ́ṣòdì Èkó, a ti fi kọ́ gbogbo yín lọ́rùn o. Ọlọ́run ọba ń gbọ́. Àti wípé ìyẹn nìkan kọ́, ẹ wá gbọ́.
Lórí ìjà yìí yẹn náà, nígbà yẹn náà, nígbà yẹn bàbá àgbẹ̀dẹ tẹ̀ ń bá ara yìí pò, tẹ wà ní tẹ́sọ́rà, tẹ fẹ́ wọnú ilé sínú ilé yẹn, ẹ mọ̀ pé Èkó yẹn náà, Èkó yẹn gangan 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 gangan, Èkó yẹn gangan lèèyàn ti kú jù. Ẹ mọ̀ iye ọmọ ọ̀dọ́ tó kú ni lórí iṣẹ́ yìí, especially Ìdúmọ̀tà, Ọ̀fìn. Àà, kí ló dé? Òkè Pópó, gbogbo ní Lagos Island. Ẹ wá gba kínní ìtọ́ náà nígbà yẹn náà. Ẹ wo gbogbo àwọn ọmọ tó kú lẹ́kọ̀ọ́, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọ̀dọ́. Ṣe compensate àwọn family wọn? Ṣe compensate àwọn family wọn? Ẹ tún believe pé Èkó máa jà, àwọn máa jà káàkiri lẹ́kọ̀ọ́ kẹ́yìn lọ́wọ́ yìí. Èkó ti wà ní peace and unity. Ọlọ́run ọlẹ́dàá bó ṣe mímọ̀ ṣe wa, mímọ̀ ṣe Ọlọ́run ni o. Gbogbo àwọn ọmọ Èkó àti nǹkan ọmọ olùbọ̀, kò síbi tá a ti fẹ́ bá wa jà, lè tẹ̀jẹ̀ sílẹ̀ mọ́. Àti re sígbó lágbára Ọlọ́run. Ẹ bá ṣe work, olówó gbowó ṣe tiẹ̀, Ẹ̀pẹ́tẹ̀dó ṣe tiẹ̀, Okòfájì ṣe tiẹ̀, Láfíàjì ṣe tiẹ̀, ó tún sì kùn, ó tún sì ń lọ, kò dúró. Àwọn tó kù máa tún ṣe tiwọn. Ìdúmọ̀tà ṣì ń bọ̀ wá ṣe tiwọn ní 24. Ọ̀ ní tẹ̀jẹ̀ ẹlẹ́ tá a máa fi ṣe, inshallah. Gbogbo work for unity tó fẹ́ ṣe yẹ, kò sí ìtọ́ máa tẹ̀jẹ̀ ẹlẹ́ ń bẹ̀ lágbára Ọlọ́run. Successful ní gbogbo ẹ̀ wọ́n máa jẹ́. Kò síbi tá a máa ti jà àti kọ́ ọmọ olùbọ̀. Gbogbo àwọn táwọn bá wa jà tẹ́lẹ̀ náà, tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n, àti ń bá wa sọ̀rọ̀. Gbogbo àtijọ́ wà, àtijọ́ ń gbádùn pọ̀. Ẹ má wọ̀ Èkó yẹ, ẹ má bẹ̀rẹ̀ ìjà nítorí yìí o. Ọ̀ lè bẹ̀rẹ̀ ìjà, ojú ti là. Èèyàn mélòó ló kú lóṣòdì yìí? Ẹ èèyàn mélòó ló kú lóṣòdì táwọn èèyàn pariwo l'Amẹ́ríkà?
Àwọn ọmọ Èkó pariwo l'Amẹ́ríkà, ṣáwò ní wálé mọ́ ni, ṣáwò ní ilé bàbá wọn ni, ṣáwò ní wálé ni, ṣáájú lè dàbí ilé ni. Ẹ má gbọ́n pálí yìí kẹ́ lọ bá àwọn ọmọ yín, ẹ bá fẹ́ sinmi fúnra yín, because ẹ bá believe pé màmá ní wàhálà lẹ́kọ̀ọ́, ẹ̀yin kò ní nísinmi tọmọtọmọ. Tẹ bá náà kí wákàtí 5 àwa gan kí lágbára ọdọ, tẹ bá náà mọ tí àwa rò mọtí, àmọ́ tẹ bá ti gbé kinní fàdíò ọláyíwájú, ẹ̀yin kò ní nísinmi. Àyàfi kẹ́ gbé fún òun gọ́gọ́ nísinmi máa fi dé bá ilé ayé yìí. Àwọn ọmọ yín a máa show fine boy, wọ́n máa ṣe bí pé kinní àwọn nìkan. Ẹ mọ, ẹ má jẹ́ káráyé bínú. Àwọn èèyàn ń fọ́ ìsàtọ̀ ọkọ̀ tí fẹ́ sọ̀rọ̀ ni ọ̀fẹ́ jáde tán. Tó bá jáde tán, ẹ̀yin ó lè òṣì, ó lè oníjẹkújẹ, mọ̀nbílíkì wọ̀bìà, ẹ ó lè àgbàlagbà. Èmi ò lè gbàgbé ọmọ mi. Ṣé mọ̀ pa kí mòdùmọ́sù mú wa ń gbà ẹ̀ ni ẹni wọ́n kó wa kò ní ìgbà ta ló ń bẹ̀ yẹ kó ní àbí ẹ má wọ̀ọ̀rì. Ojú àwọn ọmọ Èkó ti là ó, wà láìta láì small village àlàsíláwà. Ẹbí nìkan máa fi wá bọrí kẹ́yìn máa gbowó lọ. Kò sẹ́ni bọ́ọ̀lì tó fẹ́ bára wọjà bọ̀ ọ̀dọ́ wa gan fẹ́ já mọ̀. Àwọn ọmọ Èkó tẹ̀ kí ń jànà. Torí ọmọ bọ̀ kí ń jagun bí ẹrú. Torí ilé Èkó tẹ̀ ń wòye ọmọ ọba ọmọ òye ló pọ̀ jù ń bẹ̀. Ọ̀rẹ́ ìbéèrè fún pé kó máa jagun fún yín bí ẹrú. Ojú anybody ti là ẹ̀yìn kẹ̀. Ó dijọ́ náà lọ ká tó àfọmọba fọ́ṣùn. Ìtẹ́jú òtítù, ẹ fẹ́ jọba, ẹ fẹ́ jẹ president, ẹ fẹ́ jẹ state chairman, ó lè wọ́n máa fi yànjú olùmọ́mú kó tó máa di sẹ́yẹ́kì, ó lè. Ẹ wá ní ọ̀kan lè fẹ́ falẹ̀, ẹ wá falẹ̀. Bóyá àdúgbò ọgàn ọtí yìí tù. Ọlọ́run, bóyá ńgbà tí Èkó tí gbogbo ẹ̀ ń dàrú tó ń ṣe gbogbo ẹ̀, alhamdulillahi rabbil alamin. Gbogbo ẹ̀ ti wá ṣe kí ni ó ti di ọrùn. Kò sí nǹkan kan mọ́ lẹ́kọ̀ọ́. Ṣé omi Èkó yẹ kò lè gbẹ o, àmù ni. Lẹ́yìn kẹjẹ mọ̀ pé kò ló kàn, ẹ̀yin gangan mọ̀. Ẹ bá fẹ́ máa dọwọ́ rú, ẹ fẹ́ dọwọ́ rú. Ẹ̀yẹ dọwọ́ rú bóyá ilé àtọ̀nà yóò ní dàrú. Salaam alaikum wa rahmatulahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin tèmi nílé lóko, ẹ̀yin tèmi l'Amẹ́ríkà, ẹ̀yin tèmi ní London, ẹ̀yin tèmi ní Juba, ẹ̀yin tèmi ní Canada, ẹ̀yin tèmi ní Los Angeles. Ìkà ò lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Àwọn kọ́ ọmọ tàwọn lọ sí Amẹ́ríkà, ọkọ ọmọ wọn lọ sí London, ọkọ ọmọ wọn lọ sí Los Angeles. Ọmọ wọn wọ́n tún ṣoríire, wọ́n ń gbapò ẹ̀yẹ, inú wa ń dùn ní Nàìjíríà báwọn ọmọ wa náà lọ ṣe nǹkan takuntakun yìí. Kò jẹ́ kí ọ̀rọ̀ mi má lọ púpọ̀ jù ní wípé ní ọdún kan là ọmọ ò lè fọ̀. Ó ní kí gbogbo branch chairman kó máa mú 2.5 million wá, àwọn zonal chairman kó máa mú 5 5 million wá. Níbo ló ti fẹ́ ṣáwọn náà ní bùkátà ni? Ṣẹ́yìn nìkan ni. Èkó ló kàn, kò síbi tẹ́ fẹ́ gbé gbà. Àwọn ò ní gbà fún yín. Oṣòdì Èkó lẹ́wà, Oṣòdì Èkó, Èkó ló wà. Oko wa ni la máa fi ń dáko láyé ìjọ ẹ gbọ́tọ̀ ni. Ṣé ọ̀ sọ fún yín ni? Torí ẹ lọ ṣe ń pè é lóṣòdì Èkó. Oṣòdì Èkó gan-an ò gbàpò tí báwọn fẹ́. Tẹ́ bá jókòó ara yín jẹ́, ẹ fọwọ́ síbi tó wọ́n wọ́ gbé, ẹ jókòó ara yín jẹ́, àbí kẹ́ lọ bá àwọn ọmọ yín l'Amẹ́ríkà. Ọlọ́run dẹ̀ tún ṣe nǹkan tó dáa fún yín, gbogbo àwọn ọmọ tẹ́ bí wọ́n ti ya ayọ́ wà lóyìnbó, kẹ́ lọ jókòó sí ìlú òyìnbó, kẹ́ máa mú omi sí yìí tẹ́ ti jẹ, tẹ́ bá jẹ́ káwa ayé bínú. Mo tún wá fẹ́ padà kún ọmọ tó sọ̀rọ̀ yẹn lẹ́yìn nígbà tá a lọ sí Èkìtì tí mọ́tò yìí, bọ́ọ̀sì yìí tó jò táwọn anúgbó tẹ́wọ́ jàlámíà. Àwa yìí, àwa wà títí o. Àwọn Oṣòdì fine boy ló máa ń ṣe o. Fine boy. Ẹ mọ̀ pé kó làwọn àṣà kì í kò ṣà. Tó bá bí ẹ̀jẹ̀ kan má bọ̀ wá, ẹ máa bọ̀, ṣe ti gbọ́, ẹ máa bọ̀, kí ẹ máa bọ̀. Lágbára Ọlọ́run, kíkú má pa Aládìo fún wa. Ajagungbadé àkọ́kọ́, ṣé yóò gbórúkọ ẹni? Ajagungbadé. Kọ́ tó máa pèèyàn lájagungbadé, ó ṣe òbí yàn lásán ni. Ó dàbí pé orí ń ta yìí, ìyá aláya yìí. Èmi ò fọ́ fún yín o, Èkó lèmi wà o, anybody ló mọ̀ mi. Ẹ mọ̀ mi, àwọn ọmọ yìí gan mọ̀ mi.
Ẹ bìnrin pé kí lórúkọ ọmọdé, gbogbo àwọn ọmọ ipá pátá ló mọ̀ yìí. Ẹ máa ọmọ yín, ẹ fi jẹ́wọ́ sónà ṣàmì, ẹ jẹ́wọ́ káàkiri káàkiri káàkiri. Ẹ máa bọ̀, Èkó ló kàn ṣá. Ojú àwa ti là, ojú àwa ti là. Àmọ́ ya ìgbà táwọn mọ̀, táwọn àti ẹ̀ mọ̀ gan, táwọn mọ̀ gbọ́n alágbára gan nígbà yẹn, táwọn mọ̀, àmọ́ àwọn Abu Stainless la mọ̀, àwọn ọmọ Alaba, àwọn Tàfàṣégò, àwọn Fẹ́mi Jépọ̀n, àwọn làwọn mọ̀, àwọn Tọ́ba Àjàyà, Ìkòkò, Ajégúnjẹran, àwọn làwọn mọ̀ tó ń kín tí wọ́n máa ń kín gbà yẹn pé tó bá ń bọ̀ wá o. Ṣé yóò kí ń gbọ́ wẹ́wẹ́ ayé ìgbà yẹn ni? Ìgbà yẹn Ìkẹjà yín sa ilẹ̀ wa ọwọ́ ọ̀nù ibo lẹ ti wá aṣọ mọ̀ ya yìí ni. Àtúwájà fún yín, ọmú wa náà ń gbà yẹn náà lọ́hùn ọmú wa ẹni kò àwárí state, gbogbo àwọn ọmọ tó ń jà lẹ́kọ̀ọ́ yẹ kó gbogbo wa lọ lórí ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀. Ó ní ètò dé, ẹ fi wá lọ gbámọ́ àsáyìndé mà ní ẹ ti gbàgbé ni. Ṣẹ́ni kan tẹ̀ ṣe fún wa ni ṣèbẹ́nu ẹ̀ láwa yìí, ìyàwó fi wálẹ̀, ọmọ fi wálẹ̀, gbogbo gba ẹ̀ àtẹ̀ sọ̀rọ̀. Alhamdulilayi, àtúnṣe wa àwọn ọmọ náà tó wá padà gé àwọn ọmọ wa náà ni. Ẹ wá ní kó máa lọ kó 2.5 million wa yẹ gbogbo branch àmà Lagos State, kì í sí àwọn zona ṣàmà onímàrúwà máa lọ kó 5 million wàá gbà àbótí gbà ni ọmọ olè fọ bí ìwọ tó tiẹ̀ balance àánú ọ̀yá ibi kakọ máa yá sí wòwò ni yá a mú ẹ kókó sọ́wọ́ ẹ̀dára yìí mọ gbogbo yìí tẹ́jọ́ ń pètò burúkú yẹn mọ èyí tó kú bá ń ṣàmà tó kún. Ẹ má jàrà yìí, ẹ má jàrà yìí. Kẹ mọ̀ pé kò ló ń sọ, ẹ máa tètè máa bọ̀ wá sọ́dọ̀ Àjàgùngbadé. Kò sí kankan tó lè ṣe fún yín, ọkàn máa gbé ìmọ̀ràn, ẹ máa lọ, máa rúdè, ẹ máa rúdè lọ, ẹ rúdè, ẹ rúdè. Ìjọ kan náà a lọ sọ́dọ̀ wọn náà, ìkan náà orí ẹ̀ tóbi báyìí, ó ní àwọn ọmọ Èkó yẹ ọ̀lẹ ni wọ́n, wọn ò fẹ́ ṣẹ́ ṣe, wọ́n máa ń sùn látàárọ̀, ní tó bá dìrọ̀ lọ́ máa wẹ̀. Mo wò pé mo sọ sínú ìjọ yẹn pé ó ní ṣoríire, àwọn ọmọ Èkó lọ̀lẹ. Èkó owó gbórúkọ wa ní Èkó, kókó lè kó ń kó Èkó kì í kó ṣàyè yìí tó bá da la máa ń múnú ọbẹ̀. Ṣé o mọ̀ ni? Ẹ máa bọ̀ wá, Àjàgùngbadé ṣàlò kan, Èkó ló kàn, Èkó ló kàn. Torí ayé sàkásáwélà gan ní ànàpàjà nígbà yẹn, ọgbẹ́lẹ̀ àtúmọ̀ Ọlọ́run wà ní Láwánsọ̀n, ọjẹ́ ti wọ́ bàbá àgbẹ̀dẹ lágége, ọjẹ́ ti wọ́ ẹ̀yìn náà Òṣòdì. Àwa táwájọ́ Èkó gangan tó yẹ pé ní Èkó yìí náà lẹ ti ń jẹ, lẹ ti ń ṣe gbogbo ẹ̀, lẹ ti ń wọ́n gbogbo àwọn ọmọ yìí travel. Èkó yẹn gangan ṣé kò ní kàn wá ni? Báwo lẹ fẹ́ ṣe? Èkó ló kàn ó, àwọn ò lè gọ̀ fún yín. Wèrè lẹ́yìn kẹ́ bá take part, àwọn náà mọ̀ pàtàkì ní àwọn pé mo yàn pa. Tẹ́ bá ti fẹ́ pààyàn máa travel, kò sẹ́ni tí ò mọ̀ àfa yìí. Ẹ lè ní ìkọ̀kọ̀ tá a máa ṣe fáwa wàláì tàláì small lálàsílà wa. Ojú ò ti Kùránì yìí, tójú ò bá dé ti Kùránì, ojú ò lè.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Babájídé Sanwó-Olú, the executive governor of Lagos State, ẹ tètè bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Abu Stainless, àwọn ni wọ́n gbóhùn síta. Ẹ rí i pé bàbá yẹn wọ́n introduce ara wọn, wọ́n dẹ̀ tètè ń pè yín nísìn wípé kẹ́ bá wọn dá sí i kó tó di rọ̀tìrọ̀tì, kó tó di yàmàyàmá, kó tó di pé àwọn brothers wa tó kù wá máa jẹlẹ̀. Wọ́n á sọ àwọn brothers wa di aláìní bàbá, àwọn ọmọ wọn á sọ di aláìní bàbá. Àwọn sister mi tó yẹ kọ́yìn máa enjoy ọkọ wọn, ó bébé kò bébé, wọ́n ṣàṣì rí nǹkan wọn láyé, wọ́n rí nǹkan wọn láàyè kán tó sọ wọ́n di opó ọ̀sán gangan. Kán má jẹ́ káwọn sisters wa kán fi irun dúdú ṣopó, kí àwọn ìyá àwọn brothers wa kí wọ́n lè jèrè ọmọ. A fẹ́ kí wọ́n jẹlẹ̀ mọ́, a fẹ́ kẹ́ pa anybody mọ́. Anybody ò ready àti kúkú òṣì kankan níbì kankan fẹ́ anybody mọ́. MC, o ti fetí ara ẹ̀ gbọ́, wọn láwọn ò jà mọ́, má máa lò wọ́n against ara wọn mọ́. Wò ó, ojú ti rà, Ọlọ́run, ojú ti rà o. Bàbá wa Jídé Sanwó-Olú, òun lẹ gbọ́ yìí o, wọ́n ń pè yín nísìnyí o. Ẹ ṣe, ẹ má ṣe ti bẹ ni pé ẹ ò gbọ́. Ẹ pè MC, ẹ pè MC níbi tó ti ń gbọ́, ẹ pè é kẹ́ sọ fún kẹ́ wọ́n ọ̀nù ẹ̀. MC, nobody is ready to die for you anymore. Wọ́n lá sórí àwọn ọmọ Nollywood tó ń kówó fún yẹn, àwọn ni kò lọ bá kí wọ́n wá jà fún ẹ. Àwọn ló náwó ẹ̀ náà. Àwọn bíi màámi Madam Ṣájẹ òṣàrán wọn Mẹ́kà, gbogbo wọn tó ń kó lọ Mẹ́kà ẹ yòó, bóyá o máa kó wọn lọ Umra náà ní àti Mẹ́kà, ẹni wọ́n jọ gbogbo ẹ̀ pọ̀, kọ́ lọ máa ṣàdúrà fún ẹ bẹ́ẹ̀.
Bó dẹ̀ jẹ́ pé àwọn sisters mi tó kù, àgàgà yìí tó tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe òkú fún ìyá ẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí lóṣogbo, tó ń jójó fún àtàdánù bẹ́ẹ̀ ẹ, tó fọwọ́ látàwọn boys ẹ tẹ́ ẹ lè kú, ẹ lé ọkọ ẹ̀ kúrò lójú agbo. Má worry, Wúnmi Ajíbóyè, ìyá ẹ̀ ń bẹ́ ẹ lọ́nà. Má worry, gbogbo tó ń ga láyé ẹ̀ ó máa tó rọ̀. Don't worry, gbogbo ẹ̀ máa tó rọ̀, ojú ẹ̀ máa tó cancel. Carnival ni, carnival ni. Orí bóyá MC òun ló wọ́n ló ń rẹ́ àbí ìṣẹ́jú kan ni ó ti pa ẹ́ tì, ó tún ti mẹ́lòmíì. Ẹ̀ kúkú gbọ́n ẹ̀ sórí bẹ́ẹ̀ ṣe mú tẹ́ ẹ oppress ọkọ ẹ̀ pa, bàbá àwọn ọba, bó ṣe pé Wùmí oníbà ó ti di ọkọ ẹ̀ ti di bàbá àwọn ọba. Ó dà, Ọlọ́run ṣé ọkùnrin ló bí àwọn ìyàwó àfojú ẹ̀ rí àtàlátà wá jẹ́ ṣégè ìyà kò tí ì yá. Story nǹkan tó ṣe ń sìn wá rò péré ni o, wọ́n á bẹ́ẹ̀ wọ́n á play ẹ̀ fún ẹ lọ́jọ́ iwájú. Ṣó ti rí MC àti Wùmí bẹ́ẹ̀ ṣe oppress bàbá ọba lónú party yẹn? Nǹkan tẹ́ MC good tó like láti ṣe nìyẹn. Ẹ̀yin sister mi Nollywood, Yorùwood, tí MC kọ́lé fún, tó gba hòtẹ́ẹ̀lì fún, tó finance fíìmù yín, tó ń ṣe oríṣiríṣi fún yín, ẹ̀yin ni kẹ́ ẹ kó pọ́npọ́n bọ́ síta, kẹ́ ẹ lọ jà fún MC. Àwọn brothers mi láwọn ò jà mọ́. United we stand. Òun náà wà nísìn. Divided by wọ́n fall yakata ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà máa ń wà divided nígbà tójú ò tí ì rà. Nísìnyí ojú ti rà, iye ti sọ. Wọ́n láwọn ò jà mọ́, wọ́n láwọn ò jà mọ́, wọ́n ò jà mọ́. Kúdẹ́lé tí ìyá rẹ̀ ń brain, ó máa lù ẹ́ bí omi ìṣọwọ́ bó ṣe lu àwọn tó kù ni. Á tún gbé ẹlòmíì, tó bá tún ti rẹ́ lòmíì, á tún lò á dà ẹnu bí omi ìṣọwọ́. Use your sense, jẹ́ kó rí ẹ pé àbí kò yẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ yo, ẹnìkan kì í jẹ́ kílẹ̀ fẹ́. So therefore, Governor Babájídé Sanwó-Olú, ẹ tètè bá wa dá sí matter yìí o. A ò fẹ́ kí any one of our brother kó jẹlẹ̀ rárá rárá rárá. A fẹ́ kán kú sẹ́ẹ̀ aláàfẹ́ mo lé mi ò fẹ́ k'anybody wọn kú. Ìmọ̀ pọ̀lọpọ̀ wọn, ṣùgbọ́n mi ìfẹ́ kán kú. Ọmọ ìran kan náà ni wá. Àtúnṣe lèmi dára wà fún o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n fi ń lé mi dára bá wa pariwo síta. Mo ti pa ọ, ẹ̀yin tèmi, mo ti pariwo síta nísìnyẹn, ti rí fídíò yẹn. Ẹ̀hẹ́n, ẹ wọ́n láwọn ò jà mọ́. Òṣòdì Èkó, wọ́n láwọn ò jà mọ́. Wọ́n ní great generation àmọ́ra wa, ẹ jẹ́ ká yìn Olúwa àmọ́ra wa. Àwọn tí sàlẹ̀ Èkó, Òṣòdì Èkó, Lagos Islander, wọ́n láwọn ò jà mọ́ MC. Wọ́n náà ti fi kan ṣe kan wọn lọ́mọ ìyá ní gbogbo wa o. Wọ́n láwọn ò fẹ̀mí wọn sílẹ̀ fún ẹ mọ́ o. Wọ́n ní kò síjà, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n ní kọ́ wọn fẹ́ máa bí máa pì ní nísìnyí, kọjọ́ máa kọ́mọ lùbọ́. Tẹ́pẹ́tẹ̀dó bá ń ṣe nǹkan, kí gbogbo wọn jọ wà ń bẹ̀. Bí ẹnu ọwọ́ bá ń ṣe nǹkan, kí gbogbo wọn jọ wà ń bẹ̀, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Wọ́n ní ìfẹ́ làwọ̀ fẹ́, àwọn oṣọ̀tẹ̀ mọ́, àwọn ògúnra wọn mọ́, àwọn òpara wọn mọ́ o. MC, ṣe jẹ́jẹ́ obi, calm down, brother mi. Kò lè máa lọ bẹ́ẹ̀ yẹn, ó ti lọ fáà náà tẹ́lẹ̀. Ẹ nísìnyí àfẹ́ kó dúró déédéé, aláfẹ́ túlẹ̀ Yorùbá ṣe. No more rọ̀tìrọ̀tì, no more yàmàyàmá. Àkàn ní láti máa waste àwọn èèyàn wa anyhow now. Ẹ má tún pa àwọn abiyamọ lẹ́kùn. Ẹ má jẹ́ káwọn màámi tún fojú sunkún ọmọ wọn mọ́. Ẹ má jẹ́ káwọn sister mi fi irun dúdú ṣopó mọ́. Ẹ jẹ́ káwọn ọmọ wọn kán dàgbà, kán rí bàbá wọn náà lórí kíni. Tàṣẹ́rẹ́ nàtàṣẹ́rẹ́ náà bí tí bàbá Sẹ́gò, kí ló ń ṣẹlẹ̀ bá mi? Ẹ fọpọlọ sí o, ẹ má bínú tán o, ẹ má bínú tán. Amọ̀ṣẹ́ ọwọ́ yín o, àmọ́ nǹkan tẹ́ lè ṣe, àdẹ̀mọ́ nǹkan tẹ́ lè dá lára. Ẹ̀yin náà nù ní, ẹ̀yin lẹ gbé MC lẹ́yìn náà, ẹ̀yin lẹ sọ́ di wèrè tó ya wèrè mọ́ yín lọ́wọ́ nísìn. Ẹ̀yin náà ẹ mọ irú iṣẹ́ burúkú tẹ́ ṣe fún náà, ó ti wá kàn yín náà nìyẹn. Òun ló ṣe jẹ́ wípé ilé ayé ẹ̀jẹ̀ a máa ṣe jẹ́jẹ́ níwọ̀ntúnwọ̀nsì, níwọ̀ntúnwọ̀nsì. Ṣẹlẹ̀ ever believe wípé irú nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín ó lè ṣẹlẹ̀? Bí ilé ayé ṣe rí nìyẹn, kò lọ fà jù bẹ́ẹ̀ lọ. Inú ayé láyé ń gbé. Ohun gbogbo ilé ayé yìí ó máa ń roll ní àbẹ́yìn òrí world of the map of the world ni ó ń roll ní ibi tó bá yí sí lọ́dọ̀ tiẹ̀. Ẹ̀ má rò pé ó lọ fà, kó lọ fà. Ọlọ́run bá ń gbọ́. Bàbá Sẹ́gò nàtàṣẹ́rẹ́ náà bíntín ẹbí kàmí jà, ó yá, ẹgbẹ́ wálẹ̀, ẹgbẹ́ wálẹ̀, sẹ́ńtìmọ́ kan, ẹ ṣe jẹ́jẹ́, ẹ fọpọlọ ṣe, ẹ fọpọlọ ṣe. MC, be calming down. Kí ló ń ṣe ẹ́ nígbà tí gbogbo wọn wá sá fún ẹ tán nísìnyí sìnyìí sìnyìí? Ṣó lè dá ṣe ni, MC? Mo ní ṣó lè dá ṣe? Olúlu.
Bros mi, aláàlèjà àlèjà, sister ẹni ọ̀hún, sister ẹni mi, mo ní ṣé o lè dá ṣe o? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, MC, ṣé o lè dá ṣe o? Ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, MC ò lè dá ṣe. Wàláì tàláì, MC Olúlu ò lè dá jẹ́. Ọlọ́run gbọ́ sí tí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, MC ò lè dá jẹ́ o. Gbogbo ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí, MC ò lè dá jẹ́, ò lè dá ṣe o. Farabalẹ̀. Táwọn tiẹ̀ bá wá sọ wípé majority carry the vote náà ni wípé nǹkan táwọn fẹ́ nìyẹn, ìwọ náà nìkan kì í jẹ́ káwádé. Ó yá, jókòó kíwọ náà bá wọn relate náà. Ẹ ṣe normal, ṣe normal, brother mi. Ilé ayé yìí kò lọ bí ọ̀pá àbọ̀. Àwọn kan ti wà ní position ẹ̀ lánàá. I will keep on repeating it to you títí tó fi máa wọ ibi. Àwọn kan ṣe ju tiẹ̀ lánàá, àwọn dàlẹ́ ní ìgbà ló nígbà ń lò. Be calming down. Ilé ayé yìí ò lọ bí ọ̀pá àbọ̀n o. Tó ẹ̀yin tèmi, mo sọ yìí, mo dúró ná. Fi comment ẹ sábẹ́ fídíò yìí. Má bàa mi kọ síbẹ̀ pé ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ gba Yorùbá Nation nìyí o. Mi ò ní ìdí comment ẹ. Ṣé Yorùbá Nation náà nílé? Torí mo mọ̀ pé ọ̀rọ̀ kì í yí ọ̀pọ̀lọpọ̀ yín. Yes, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe Yorùbá Nation ti tèmi lélẹ̀. I am for Yorùbá Nation movement. Mo dẹ̀ wà fún gbogbo ilẹ̀ Yorùbá. Àtúnṣe ni mo wà fún. Mi ò ní ìdí emoji ẹkún tẹ máa ń gbé kiri tí nǹkan bá ti bàjẹ́ tán. Mi ò ní ìdí comment rest in peace yín ní ìgbà tí nǹkan bá ti bàjẹ́ tán. Ojú ayé yín, eye service yín, mi ní lọ́wọ́. Mo wà ní pé kó má bàjẹ́, ká lè prevent ẹ̀. Ibi tẹ́mi dúró sí nìyẹn. Ìwọ tọrọ ilé ayé bá wá yé, tó mọ̀ wípé ọmọ Yorùbá ni ẹ́, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ó jẹ́ ẹ́ lógún, ó yá, bá mi drop comment, kó bá mi sọ fún wọn pé kán ṣe kí ni, ẹ ṣe normal. Wọ́n ní ká ẹ ṣe normal. Wọ́n ní kí ni, ẹ ṣe normal. Èkó ò jà mọ́ o. Óṣòdì oko, Óṣòdì Èkó, gbogbo yín, ó yẹ ẹ ṣe normal. Má gbàgbé náà, inú ti yá bí ẹnìyẹn gbágbára lẹ̀. Ó yá, bá mi tẹ̀ sórí subscription. Ó yá, subscribe. Ó tí subscribe náà, bá mi sọ fún uncle mi, brother mi, aunty mi, màámi, ẹ bá mi sọ fáwọn ọmọ mi náà. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin tí colleagues, àwọn èèyàn mi, ó yá, ẹ bá mi gbọ́wọ́ lé subscribe button. Ó yẹ tẹ́ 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 tẹ́. Kò dẹ̀ sí nǹkan tó bá di tó bá become one of my member lórí YouTube. Ẹ support brand mi náà náà. Support brand mi. Kí ni mo ṣe? Ṣé nítorí mo ti sòótọ́ yìí náà ni nǹkan tẹ́ like nìyẹn? But ìyẹn ò ní kí n stop. Ọlọ́run, Ọlọ́run á bless mi. Tó bá lo agbára, ó ṣe Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ fún mi ní support, ó gbé fún yín tán pátápátá. Aṣọ yìí yín ò ní ya. Àjọmọ alájọṣe pẹ́pẹ́pẹ́. A ní ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ó bọ̀jẹ́ tí Yorùbá land must be great again. One love.